Ọlọ́run ọba tó ní ayé àti àlìkìyámà, ó jẹ́ kí ẹ̀mí wa gba oṣù náà já.
Àmín.
Èyí tí ẹ máa láǹfààní láti máa gbọ́ nínú ìdánilẹ́kọ̀ọ́ èyí tí ó máa wáyé nínú oṣù àwẹ̀ yìí láti inú ìjọ Badrudeen, èyí tí ó wà ní Minna ní Niger State, tọ́já sí wípé gbogbo ọjọ́ Jímọ̀ ni a máa ń bá wa sọ̀rọ̀ lórí Badeggi FM 90.1. Kí Ọlọ́run kó má bàa iṣẹ́ náà jẹ́.
Àmín.
Ìjọ Badrudeen náà, ọlọ́mọdé ó tú.
Àmín.
Gbogbo àwa elétò bẹ̀bẹ̀ látòrí àwa imam tá ń darí ìjọ náà, ẹ̀mí gígùn àti àlàáfíà, Ọlọ́run kò san wá lẹ́san.
Àmín.
Ọlá ànábì lọ́dọ̀ Ọlọ́run, la ilaha illallah. Àmà kì í kú gbẹ èèyàn máa yá wa. Èyí tí à ń gbà yìí, àwọn kan ti gbà á ṣáájú wa, àwọn kan ti ṣe é ṣáájú wa, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run tí ń sọ fún Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ó ní yá ayyuhal ladhina amanu.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
A dúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run.
الحمد لله.
Nínú àyà tí a ké yìí, a rí i pé gbogbo ọdọọdún tí wọ́n bá ti ń sọ̀rọ̀ lórí Ramadan ní gbogbo àwọn àáfàá tí wọ́n ń sọ̀rọ̀ Ọlọ́run ni wọ́n máa ń tú fún wa pé yá ayyuhal ladhina amanu, a pè ẹ̀yin ọmọ ìyá wa nínú ẹ̀sìn, àwa tí a gbọ́ Ọlọ́run ọba wa gbọ́, tá a ní Ọlọ́run ọba ò pé méjì, àwa tá a tẹ̀lé Ànábì wa Muhammad, kutiba alaykumus siyam. Olúwa ní mo ṣe Ramadan, mo ṣe lọ́ranyàn lé yín lórí. Kì wá sẹ́yìn ìjọ rẹ̀ nìkan, kì í sẹ́yìn ìjọ ànábì nìkan, kì í sàwa mùsùlùmí tòní nìkan la ṣe ní ọ̀ranyàn fún. Kùránì ní kama kutiba ala alladhina min qablikum la'allakum tattaqun. Mo ti ṣe lọ́ranyàn lórí àwọn tó ṣáájú yín, kẹ́ lè bá bẹ̀rù Ọlọ́run, kẹ́ lè bá páyọ̀ Ọlọ́run. Àwẹ̀ yìí náà lọ́wọ́ wọlé yìí, wọ́n máa yá mi nínú ẹ̀sìn tọ́n láǹfààní àti máa gbọ́ mi ní gbogbo àyè tó bá wà, àkí ọkú oríire oṣù àlùbáríkà, oṣù ọ̀wọ̀ tá a sọ Àlùkùránì kalẹ̀ fún àná Muhammad, òun náà la wà nínú rẹ̀ yìí. Ẹ jẹ́ kí a gbà àwẹ̀ náà bó ti yẹ ká gbà á, kí Ọlọ́run ọba àlékí ọlá kó lè bá a san wá lẹ́san.
آمين.
Sabainu Rahman fi Ramadan arrahimun.
زبائن الرحمن في رمضان الراحمون.
Ọlọ́run ní àwọn olùfẹ́, Ọlọ́run ní àwọn àyànfẹ́, Ọlọ́run ní àwọn tí ó sá tọ́sà dáyanrí nínú àwọn ẹrú ẹ̀. Olúwa wa ní tá làwọn èèyàn mi gan. Gbogbo ìwọ ọkùnrin, ìwọ obìnrin, ọmọdé ní ọ́ ní àgbà ní ọtọ́ ń gbọ́ mi láàyè tó ti ń gbọ́ mi. Àwọn tọ́lọ̀ nífẹ̀ẹ́ sí jù nínú oṣù Ramadan tí wọ́n jẹ́ kọ́sítọ́mà Ọlọ́run, àwọn olùrajà níwájú Ọlọ́run, àwọn olùtajà níwájú Ọlọ́run, Àwọn tí wọ́n ń fi ìfẹ́ hàn sọ́lọ́run. Olúwa ní nínú Àdìsá ní Muhammad, ó ní arrahimun, ó náà làwọn tí wọ́n bá ń mi kẹ́ àwọn èèyàn, àwọn tí wọ́n ń ṣàánú àwọn èèyàn, pàápàá jùlọ nínú oṣù Ramadan tá a wà yìí.
صلى الله عليه وسلم. الله.
Ẹ̀rí kọ́lọ̀ sílẹ̀kùn fún wa báyìí, lẹ̀kùn oríire, lẹ̀kùn ayọ̀, lẹ̀kùn dùnú.
الله.
Ẹni tẹ́ ẹjọ́ kọjú síra yín, tẹ́ ẹjọ́ kọ́lé papọ̀, abẹ́ẹ̀jọ́ ń gbénú ilé kan náà, tọ́ ọmọ pé ó kù díẹ̀ káàtó fún un. Nínú oṣù tá a wà yìí, jẹ́ wọ́n mọ̀ ọ́ lẹ́ni rí. Nínú oṣù tá a wà yìí, jẹ́ wọ́n mọ̀ ọ́ lẹ́ni Ọlọ́run, kí ìkẹ́tọ́lọ́ ń ṣe fún ọ kó lè bá a máa lékún lójoojúmọ́. Torí ìdí eléyìí, ayyuhal muslimun.
أيها المسلمون.
Gbogbo ẹ̀yin mùsùlùmí jákèjádò tẹ̀ tí ń gbọ́ wa nínú ààwẹ̀ Ramadana yìí, Olúwa ló ń pè wá.
ولقد من الله علينا بدخول شهر رمضان.
Ìkẹ́ ló jẹ́ fún wa, àánú ló jẹ́ fún wa pé Ọlọ́run tó ní káwọ́ lè gba ààwẹ̀ tọdún yìí.
الله.
Yorùbá ní àìmọye òjò tó ti rọ̀ tilẹ̀ ti fà mú. Ìwọ ń bẹnu ayé lẹ́nìí, ẹlòmíì ti ń bẹ lábẹ́ yẹ̀pẹ̀, abẹ́ yẹ̀pẹ̀ tẹlòmíì wà yìí, àyídà kọ́lọ́ wọn máa jẹ́ níyà, àyídà kọ́lọ́ wọn máa kẹ́. Àmọ́ ntọ́lùkà kó bá sí nínú ayé tó fi lọ ọ̀dọ̀ Ọlọ́run ní ó máa jẹ́ ìkẹ́ tàbí ó máa jẹ́ ìyà.
الله. الله.
Ìjà wa múra kalẹ̀ tọ́lọ̀ ń fún wọn ní orí ọ̀fẹ́ láti tún bára rẹ nínú àwọn tí wọ́n gbà àwẹ̀ ọdún nìyí, láti tún bára rẹ nínú àwọn tí ń gbà àwẹ̀ yìí lọ́wọ́ báyìí. Wọn náà yà dúpẹ́ fọlọ́run. Inú lílọ wà ní, ibùsọ̀ rẹ lọ wà ní, inú mọ́tò lọ wà ní, wọn náà rìn lọ lọ ń gbọ́ wà ní, máa dúpẹ́ fọlọ́run pé mo tún wà láyé tí Ramadan ìsojú ẹ̀mí mi. Kí ni wàá ṣe ní oṣù yìí? Ta ni ẹ̀ńtọ́lọ́run rán èmi náà sí tí ó tara mi kó ìdùnnú Ọlọ́run? Ntí ẹ kí wọn náà máa rò nìyẹn. Ọlọ́run kẹ́ wa, ó gbàdúrà wa, olùkóso yìí ó wọlé tọ̀ wá. Ọlọ́run a dúpẹ́ fún ọ.
الحمد لله. شهر تضاعف فيه الأجور.
Ṣáàrùn tudā'afu fīhil ujūru. Oṣù tá a wà yìí, gbogbo ẹ̀san Ọlọ́run wọn máa ṣe àdìpèlé rẹ̀ ni. Tó o bá pínyàn lókèlè oúnjẹ méjì jẹ nígbà tí ó sí Ramadan, man jaa bi hasanatin falahu ashru amsalha. Ẹni ọba mú dáadáa kan wá, ó sì yàn lórí kan, ọlọ́ni dáadáa ní dáadáa 10 ní ìfi pààrọ̀ rẹ̀ fún ọ.
الله.
Àmọ́ tí Ramadan bá ti dé, àmọye dáadáa tọ́lọ́run sì máa sẹ́ni pé ọpẹ́ ni fún Ọlọ́run. Wọ́n tó ń gbọ́ mi láyé tó ti ń gbọ́ mi dáadáa ti ń bẹ lọ́wọ́ tiẹ̀ náà, wọ́n náà gbìyànjú láti lò ó. Ipò tó ní nínú àwẹ̀ yìí, wọ́n náà lò ó láti ran ọmọ ìyá rẹ lọ́wọ́, lò ó láti rí pé ọmọ ìyá rẹ kúrò nínú ìṣòro, kí ládàá rẹ ó lè pọ̀ níwájú Ọlọ́run tó dá wa. Torí pé ṣáà tó dọ́ àfòfin ìròjò oṣù yìí, àwọn ẹ̀san wa Ọlọ́run máa ń ṣàdìpínlẹ̀ rẹ̀ ni, yóò ṣàdìpínlẹ̀ rẹ̀, yóò máa multiply rẹ̀ fún wa, yóò multiply rẹ̀ fún wa títí títí tá a fi parí àwẹ̀ Ramadan náà. Ẹ má jẹ́ àfọ̀sùn ìṣeré o. Gbogbo ẹ̀yà ọmọ ìyá mi tẹ́ ń gbọ́ mi nínú ẹ̀sìn, ẹ mà dájúdájú pé ìkẹ́ Ọlọ́run ní Ramadan ó jẹ́ fún gbogbo mùsùlùmí.
وتبلغ فيه المقاصد.
Wọ́n tún bá ń lagun fí ìlú màkọ́ọ̀sìdù, gbogbo nítorí ká kó bá dà níyàn, Ọlọ́run máa sábà yẹ̀ ẹ́ wò ní oṣù yìí. Ẹni tí ń béèrè ọmọ eléyìí, àǹfààní kan ló dé yìí o. Wọ́n tí ó kàn rí ọba lẹ̀ tó báyà àtijọ́ àti mu ó nira fún ọ, àǹfààní kan ló dé yìí. Kí láǹfààní náà? Òun náà ní dídé oṣù Ramadan. Ẹ fi tọrọ níwájú Ọlọ́run, gbogbo ń tọ́ ń fẹ́ yóò sì máa rí bẹ́ẹ̀, torí pé ẹ̀ẹ̀kan náà ní lọ́dún. Ọlọ́run ò wá sùn, Ọlọ́run ò wá pẹ̀lú àánú rẹ̀, ó wá ní kóṣù Ramadan kó máa wáyé lẹ́ẹ̀kan, kálíbà láǹfààní níwájú Ọlọ́run láti tọrọ gbogbo tó bá ti wù wá ní. Gbogbo tá a bá tọrọ ní oṣù náà, Olúwa ní ìsìn máa gbà á torí pé oṣù àpọ́nlé ni.
وتفتح فيه أبواب الجنة.
Ramadan tó wọlé yìí, Ọlọ́run ti pa àwọn màláíkà láṣẹ nú Àdìsá anábọ̀ Muhammad.
صلى الله عليه وسلم.
Ó ní idha jaa Ramadan futihat abwabul janna wa ghulqat abwabun niran wa sulifati shayatin. Tí Ramadan bá ti wọlé, gbogbo ilẹ̀kùn tọ́wọ́ ẹnu ọ̀nà àlùjánnà gbogbo ẹ̀ lásìkàlẹ̀. Ọlọ́run máa pé ta ni wá mi kí n foríjì, kí n foríjì. Ta ni ń bẹ̀ mí kí n fún un lówó, kí n fún lówó. Ta ni ń bẹ̀ mí kí n fún un lọ́mọ, kí n fún lọ́mọ. Oṣù yìí ló dé yìí o. Gbogbo ẹ̀yin ọmọ ìyá mi tẹ̀ ń gbọ́ mi, oṣù yìí ẹ má fi ṣe àwàdà, ẹ má fi ṣeré rárá. Oṣù tí a lè fi wí oṣù kankan nínú oṣù méjèèjì lójú ọ̀run ni. Torí pé Ọlọ́run ló mú sílẹ̀kùn àlùjánnà fún wa, yóò sì wá tilẹ̀kùn iná.
وتغلق فيه أبواب النيران.
Gbogbo ilẹ̀kùn tó wọ inú Jahannama, Ọlọ́run máa ti gbogbo ẹ̀. Yẹn ni pé iṣẹ́ tó ló bá kó máa ṣe iṣẹ́ ìbẹ̀rù Ọlọ́run ni. Iṣẹ́ tá a máa ṣe iṣẹ́ àánú ni. Iṣẹ́ tá a máa ṣe iṣẹ́ tí ó ní túmọ̀ síwájú Ọlọ́run ni. Torí di eléyìí, gbogbo ẹ̀yọ́ ọmọ yàrá tẹ̀ ń gbọ́ aláyè tẹ̀ bá wà, ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run. Oṣù àpọ́nlé yìí ti wọlé o. Oṣù àlùbáríkà yìí ti wọlé. Ẹ jẹ́ á gbààwẹ̀ náà pẹ̀lú bẹ̀rù Ọlọ́run. Kíyàwó gbà pẹ̀lú bẹ̀rù Ọlọ́run. Káwọn ọmọ gbà pẹ̀lú bẹ̀rù Ọlọ́run. Ìta máa jẹ tá a fi máa sínú, ìta máa jẹ tá a fi máa gba sàárì wa, tá a fi máa jẹ kárí wípé nǹkan tó mọ́. Torí kọlọ́ ní inna Allaha tayyibun la yaqbalu illa tayyiban.
إلا طيبا.
Mímọ́ ni èmi Olúwa, èmi ò ní gba kíní kan lọ́wọ́ yín àyàfi nǹkan tó bá mọ́. Wẹ̀ tẹ́ da nǹkan rú mọ́ra wọn, ọ́fíìsì lọ́wọ́ ni, iṣẹ́ àdáni ni, ọ̀nbáyàn ṣiṣẹ́ ni, tó ń jẹ owó olówó, tó ń jẹ ọlá ọlọ́lá, tó ń sọ di tiẹ̀ nìkan. Àwẹ̀ ti dé, ẹ̀túbà lọ ọ̀dọ̀ Ọlọ́run. Irú oúnjẹ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá jẹ́ dé ìgbà àwẹ̀, ó súnmọ́ pé àwẹ̀ rẹ̀ ń bẹ láàrin sánmà àti ilẹ̀. Torí ìdí eléyìí, gbogbo ẹnì kọ̀ọ̀kan wa, Ọlọ́run ṣe dáadáa fún wa. Ramadan tó wọlé yìí, Ọlọ́run jẹ́ ká rí òpin rẹ̀. Gbogbo iṣẹ́ ládàá, iṣẹ́ orí tí ń bẹ nínú rẹ̀, Ọlọ́run ṣe fẹ́ ní kọ̀ọ̀kan wa pẹ̀lú ìrọ̀rùn. Ọlá ànábì lọ́dọ̀ Ọlọ́run. Á di àwọn ọmọ Yéésù, á dè wọ́n mọ́lẹ̀.
وصدفت فيه الشياطين.
Ọlọ́run ní á dè gbogbo àwọn ọmọ Yéésù, á dè wọ́n mọ́lẹ̀. Iṣẹ́ dáadáa ni wọ́n máa wù wá sí. Bẹ́ẹ̀ bá ara àwọn kan tó ń ṣe wọ́nranwọ́nran, tó ń ṣe wérewère, tó ń ṣe jàtijàti káàkiri, ẹ mọ̀ wípé Ọlọ́run dáwọn èèyàn torí iná ni. Ọlọ́run dá wọn ká síbí láti wọn wá wẹ̀ wọn náà di sìtáni mọ́lẹ̀. Àwọn kan náà tó sára wọn káàkiri, àwọn kan náà bẹ́ẹ̀ ara wọn yìí, àwọn kan náà tó kidnap àwọn èèyàn yìí. Ọlọ́run torí àwọn èèyàn, Ọlọ́run torí wọn dáná ni. Nítorí tá a dá, nítorí tiwọn bẹ́ẹ̀ làwọn mọ̀ sí tiwọn. Ẹni tá a bá torí ẹ̀dá dáadáa dáadáa ni wọ́n máa wù sí. Ẹni a bá torí ẹ̀dá burú, aburú ni wọ́n máa wù sí. Torí pé Ọlọ́run dáná ọ̀dá àlùjánnà. Àmọ́ fún àwa mùsùlùmí tá à ń gbààwẹ̀, Ọlọ́run ti tilẹ̀kùn náà.
الله.
Àní gbogbo tá a máa ṣe tá a fi wọná, Ọlọ́run ti tilẹ̀kùn rẹ̀ fún wa. So àwọn ọmọ wa tẹ́ ń bẹ nínú ilé, ẹ jẹ́ á mójútó wọn. Àwọn ọmọ wa tẹ́ ń bẹ nílé ìwé, ẹ jẹ́ á mójútó wọn. Àwọn ọmọ wa tẹ́ ń bẹ lẹ́nu ẹ̀kọ́ṣẹ́, ẹ jẹ́ á mójútó wọn. Kí wọ́n gbààwẹ̀ náà pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run.
وهو شهر التراحم بين العباد.
Wa huwa shahru tarahumi bayna al-ibad. Oṣù yìí oṣù ká máa kẹ́ra wa ni. Yàrá ah, ó rí i pé ojú yín korò díẹ̀, kí ni ṣe dàbí sínú ni ò tí ì sí à sẹ́yìn òní ẹ̀jẹ̀ tó fún baálé wa. À sẹ́yìn òní màá náà yàwó mi sí i. Sẹ́yìn òní à ẹ fún mi nọ́mbà àkáǹtì nọ́mbà yín. Ká máa ṣe bẹ́ẹ̀ láàrin ara wa. Kọ́dà 2,000 lórí sẹ́ndì ẹ̀ sí, 1,000 lórí sẹ́ndì ẹ̀ sí. Oṣù àánú ládé yìí. Má pè ó nígbà tó owó rẹ bá pọ̀, tọ́lá rẹ bá pọ̀ kó tó ṣàánú èèyàn. Ẹ jẹ́ á kẹ́ra wa, oṣù àánú, oṣù kẹ́ni. Ẹni tó ní sùn méjì bóyá, ẹni ní abọ́ gàrí bóyá, ẹni ní abọ́ ráìsì bóyá, ẹni ní abọ́ ẹ̀wà wọn náà bóyá. Ṣáàrù tarahumi baynana, oṣù tá a máa ṣàánú ara wa olówọlé yìí. Gbogbo ẹnì kọ̀ọ̀kan wa tó wa ń gbọ́ mi, àfi Àlùkùránì bì ọ́, ìkápá rẹ tó o bá ní jáwọn tó súnmọ́ ọ náà kí wọ́n jẹ ń bẹ̀. Oore tí ń bẹ lọ́wọ́ rẹ má dájẹ́ fúnra rẹ, torí pé Bá a bá ṣe ayé tán, á lọ pàdé Ọlọ́run o.
ونزول الرحمة من الرحمن.
Oṣù yìí, àwọn màláíkà ìkẹ́, nígbà tá a ti bẹ̀rẹ̀ àwẹ̀ yìí, àwọn màláíkà kẹ́ ti sọ̀kalẹ̀ báyìí, wọ́n ti sọ̀kalẹ̀ fún wa báyìí. Tá a bá ti wá ń kẹ́ra wa, tá a ń ṣàánú ara wa, ìkẹtọ́ Ọlọ́run sí fọlọ́kà kúnà, Ọlọ́run yóò àwọn àṣàlékún rẹ̀. Torí di eléyìí, Ramadan àkọ́kọ́ yìí tá a wà yìí, gbogbo ẹnì kọ̀ọ̀kan wa, ẹ jẹ́ á gbà pẹ̀lú bẹ̀rù Ọlọ́run o. Èyí tó kù tí ń bẹ níwájú wa, Ọlọ́run sì rọrùn fún wa. Gbogbo ẹ̀yin ìyá, gbogbo ẹ̀yin bàbá, ẹ̀yin ọlọ́jà, ẹ̀yin tẹ́ ń dáṣẹ́ sí, ẹ̀yin iṣẹ́ ọlọ́fíìsì, ẹ jẹ́ á gbà pẹ̀lú bẹ̀rù Ọlọ́run. Àánú Ọlọ́run ó ti sọ̀kalẹ̀ fún wa báyìí, torí pé ó fún aláǹfààní láti yí kí á rí oṣù Ramadana yìí náà.
فالغني يرحم الفقير.
Ọlọ́rọ̀ ọ̀nù yín, olówó ọ̀nù yín, kó tọ́jú àwọn aláìní. Ẹ rántí àwọn tí ò ní, ẹ má máa lùlù bámúbámú ni mo yó, èmi ọmọ pé bí ń pọmọ ẹnì kọ̀ọ̀kan. Ẹ má jẹ́ àṣẹ bẹ́ẹ̀. Tí wọ́n bá yó, jẹ́lómi náà kó kékeré kó ní òyó látara rẹ̀. Tí sáàrí tiẹ̀ bá dán, ẹ tí ò ní sáàrí jẹ, wọ́n náà ṣàánú rẹ̀ kó ní orí jẹ. Gbogbo ntọ́ ọba ní pátá kí Ganiyu kó ṣàánú Fakiru, ẹni pé ẹni tó ní kó ṣàánú ẹni tí ò ní.
والقوي يرحم الضعيف.
Alágbára nu wa, kásìkínni kásàánú àwọn ọmọ kéékèèké nu wa, kásàánú àwọn àgbà nu wa tí wọn lágbára. Ẹlòmíì àgbà ni àmọ́ kò lágbára. Ẹlòmíì a máa fojú pé alágbájá ìbolówó ni, ẹlòmíì kò sí nǹkan kan lọ́wọ́ rẹ̀. Ẹ ṣàánú ara yín káwé náà kó lè bàa jẹ́ ìtẹ́wọ́gbà níwájú Ọlọ́run.
والمالك يرحم المملوك.
Wàlímàlì yàrá àmàlùmọ̀lúkà, ẹni tá a pè lọ́lọ́lá, tá a pè ní ọba lórí èèyàn, ẹni tá a pè lọ́gàá, àwọn tí ń bẹ lábẹ́ ẹ ṣàánú wọn, ẹ ṣàánú wọn. Àwọn tó kó síbi iṣẹ́ torí pé bá ọjà ogun mẹ́ta àwẹ̀fẹ́ máa mú wọn, má pariwo mọ́ wọn. Inú tí ò sún jẹ mọ́, tí ò sí omi mọ́, yọ rẹ̀ wọn. Ẹ yé pariwo mọ́ wọn, ẹ sì wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́. Oṣù àánú ni, oṣù àánú. Gbogbo ẹ̀yin tí àbá ń tíráwù lọ, tá ń tíráwù bọ̀, àbí wọ́n bẹ̀ wá ń sẹ́ni, àbí sẹ́ wá lé ní, ẹ fara dà á, ẹ fara dà á. Bẹ́ẹ̀ bá lè gbà wẹ̀ fẹ́ni tí ìrìn àjò rẹ̀ ti pé 48 miles, tó o bá lè gbà wẹ̀, gbà wẹ̀ rẹ, kó gbà wẹ̀, ìyẹn lọ́ọ́ máa fi rí ìkẹ́ níwájú Ọlọ́run. Gbogbo ẹnì kọ̀ọ̀kan wa náà tá à ń gbéṣẹ́ fún yàn, tí wọ́n ṣiṣẹ́ lọ́dà wa, ìyá ṣàánú àwọn èèyàn. Oṣù àánú ló dé yìí. Bí a ti ń ṣe tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ó lè fẹ́ máa yàtọ̀. Ẹlòmíì lè fẹ́ létí dé, má kọ́ sáàkì ẹ̀ lẹ́nu iṣẹ́. Ntí wọn náà ń ṣe tí wọn náà sùn dago 10 o, bọ́kàn tiẹ̀ náà bá balẹ̀ bíi tiẹ̀ náà, aago 12 ló tó jí. Ẹ ṣàánú ara yín, ẹ fojú àánú ara yín, ẹ fojú àánú wòra yín. Oṣù yìí, oṣù àánú ni. Gbogbo àwọn tá a gbà ṣiṣẹ́, àwọn oníléeṣẹ́ àdáni tá à ń sanwó fún yàn, tó ti lè fi ìṣẹ́jú 5 ń yọnu owó rẹ̀, ó lè ti wákàtí kan ń yọnu owó rẹ̀. Ẹ jọ̀ọ́, nínú oṣù yìí, ẹ jẹ́ á ṣàánú ara wa, ẹ jẹ́ á ṣàánú ara wa. Bí yẹn bá jẹ sàárì tó sùn láago 4, àbáago 4 àbáago 5 ni tó kírun tán ni, tó lóun fẹ́ sùn díẹ̀ tó wá léètì láti débi iṣẹ́ rẹ̀, má bà nínú jẹ́, má gbàṣẹ́ lọ́wọ́ rẹ̀. Ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Oṣù kan náà ní oṣù àánú ni, ẹ ṣàánú ara yín o. Ibikíbi tẹ́ ẹ ti ń gbọ́ wa lẹ́nu iṣẹ́ rẹ̀, ẹ ṣàánú àwọn èèyàn. Àwọn tó kápá láti ṣàánú, ẹ ṣàánú fún wọn. Ara àwọn ẹlòmíì tí wọ́n ní tó àti bẹ̀rẹ̀ Ramadan lánàá, ẹ gbowó oṣù yẹn, mo yọ̀ǹda oṣù yìí fún yín. Àwọn tó bá jẹ́ Christian ní kí wọ́n kọ̀ntínú, àwọn tó jẹ́ mùsùlùmí ẹ máa lọlé. Ara wọn ti ń ṣe bẹ́ẹ̀. Wọ́ tó ń gbọ́ mi náà lọ́kùnrin àti lóbìnrin, tí wọn náà bá lè ṣe bẹ́ẹ̀ fáwọn tí ń ṣe lábẹ́ rẹ̀, àánú Ọlọ́run máa bá ọ, ìkẹ́ Ọlọ́run sì máa bọ̀ ọ, torí pé oṣù ká ṣiṣẹ́ ni, ká yan náfìlà lóru. Ó lè pé bá ti ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ káwé tó dé, bẹ́ẹ̀ ni wọ́n máa ṣe. Ọlọ́run sì dáadáa fún wa, àdúrà wo sì gbà. Gbogbo àwẹ̀ tá a bá gbà ní oṣù yìí pátá, Ọlọ́run bá wa tẹ́wọ́ gbà. Àánú Ọlọ́run àti ìkẹ́ rẹ̀, Ọlọ́run bọ̀ ní tí ó fi wálẹ̀ ní oṣù yìí. Àrọ gbogbo ẹ̀yin mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, jákè jádò ibi tẹ́ ẹ̀ ti ń gbóhùn wa yìí, ẹ jẹ́ á gbààwẹ̀ pẹ̀lú bẹ̀rù Ọlọ́run. Gbogbo ń tá a bá ṣe pátá, ẹ̀san rẹ̀ àwọn alẹ́ nǹkan wa. Bá a sì wí yìí, Ọlọ́run ọba yóò jẹ́ kó ṣe wá ní àǹfààní. A tún máa láǹfààní àti máa pàdé wa ní ọ̀la pẹ̀lú ògo Ọlọ́run. Wasalaamu alaykum Wa rahmatullahi ta'ala wa barakatuh.